Kò sí tí ń jẹ́sìn wà ní o. Ní pé ẹ̀sìn ọba kírun kiri rẹ̀ yìí kó dúdú tó ọba ti níwà ọ̀ lẹ́sìn. Torópo tó gbé márààrún tí wọ́n kà fún wa á jẹ́rìí pé ọ̀sọ́ba kan àfọlọ́hún ọ̀kan nìyẹn, anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kejì ni kákírun, ẹlẹ́ẹ̀kẹta ni ká gbààwẹ̀, ká yọ sàká àti ká lọ sí hajj. Márùn ni. Tó bá wo márààrún yìí, àwọn afáwa tó bọ̀ kò sí tí ń bẹnu márààrún tó kọjá wa. Ìjẹ́rìí pé ọ̀sọ́ba kan pẹ̀lú Ọlọ́run tó ń jẹ́rìí lẹ́nu tí ọ̀dọ́ kan, Ọlọ́run ò ní gbà ó ní lẹ́sà.
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب.
Ní kẹ́ ẹ dájú.